Delphine. Bella. You are. I remember. I will remember. Yeah, thank you.
Oúnjẹ bí láti ń jẹ látàárọ̀.
Onídẹ̀ẹ́
Jẹ́ kí ló lé?
Onídẹ̀ẹ́ tó lè ṣe lọ́nà ọba.
Ẹ wá bá mi ṣe wọ́n nípa kẹlẹ́.
Wá ṣe voice over.
Voice tèmi náà ti ṣe kí ni ẹ bá mi.
Ẹ̀yin máa sọ̀rọ̀ ní background.
We are Kensto
Ventures.
Ventures. Kensto Ventures ní àwà yìí o. No, let me go. Kensto Ventures ní àwà yìí. Anybody is living in Manchester and you need any African food, make your way down to Kentos.
A kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa. Lára àwọn iṣẹ́ ribiribi táwọn ọmọ Yorùbá ń ṣe lẹ́yìn odi, òun náà la ní ká fi iléeṣẹ́ Kentos Ventures ká fi wọ̀n wá, torí pé ta bá ní àwọn ọmọ Yorùbá tó ń ṣiṣẹ́ tó jẹ́ Nigerians ní UK, Kentos Ventures náà jẹ́ lára wọn. Ìyẹn màmá wa Kentos Àgẹ̀bí nílùú Manchester, òun náà ni iléeṣẹ́ yìí wà. Bí ẹ̀yin bá wá ń gbé ní Manchester, bóyá fún ibi tí ẹ̀ ń gbé yìí, ẹ̀ wá ń wá gbogbo ohun tí ó jẹ́ oúnjẹ ti ilẹ̀ tiwantiwa, bí ẹ bá ti ń súnmọ́ agbègbè yìí, ìyẹn ní Manchester yìí, wá bá wa sọ̀rọ̀ láìpẹ́ yìí. Ẹ̀yẹn olùdarí iléeṣẹ́ náà wá lè bá wa sọ̀rọ̀ fún àǹfààní àwọn tí wọ́n ń gbé ní Manchester, àbí bóyá ẹ̀ ń ronú sí pé ẹ fẹ́ kó wá sí Manchester, ibi báyìí lẹ fi máa gbé, ẹ wá ń wá ibi tí ẹ ti máa máa ṣe ìyẹn shopping yín. Iléeṣẹ́ yìí kò ń ṣe oúnjẹ nìkan ló ń tà, kódà wọ́n ń ṣe irun. Bẹ́ẹ̀ bá ní aṣọ tí ẹ rà nílé tí ẹ fẹ́ adjust, wọ́n lè bá yín ṣiṣẹ́ yẹn náà. Iléeṣẹ́ náà wà ní ìlú Manchester. Àwa bá bàbá wa sọ̀rọ̀ ní kíákíá. Bàbá wa, nígbà tí ẹ dé bí báyìí, kí ni nǹkan tí ẹ jẹ́ ká lọ báyìí? Nígbà tí ẹ dé bí, tẹ dé iléeṣẹ́ yìí bàbá, kí ni nǹkan tí ẹ rí? Torí pé ọ̀pọ̀lọpọ̀ àwa tí à ń gbé nílùú òyìnbó, tí ìjọba fi àyè gbà wá pé ká dá iléeṣẹ́ sílẹ̀, pé ká lè máa contribute sínú community, especially the Nigerian communities, torí pé Nigerians náà ni wọ́n sì classify wá sí ìyẹn British. But nígbà tẹ́ dé bí báyìí, kí ni nǹkan tẹ́ rí? Ẹ bá wa sọ̀rọ̀, bàbá wa.
Mo dúpẹ́ pé tí wọn ò bá fààyè gbà wá nílé, wọ́n fààyè gbà wá ní òkè òkun. Ìgbà tí mo dé Kentos Ventures, ó yà mí lẹ́nu pé gbogbo ohun tá a ní ní ilẹ̀ Nàìjíríà, nílẹ̀ Yorùbá náà la tún ní bí. Níbi tí a wà nílùú Manchester, gbogbo àwọn oúnjẹ wa pátápátá, bí ẹ̀wà wa, ìrẹsì, tó fi mọ́ àwọn nǹkan àgbo, mo tún rí, mo rí pòròpórò ọkà bàbà tá a fi ń ṣe oògùn ẹ̀jẹ̀, mo tún rí ìyẹn náà bẹ́ẹ̀ yẹn. Ó wá jẹ́ ohun ìwúrí fún mi pé nílùú òyìnbó tí ìṣèlú wa, wọ́n gbà wá láàyè tó tó báyìí. Tí a bá ní opportunity irú yìí tí Kentos Ventures yìí, ìyá mi Kentos Ìgbé Àdùbí tó ṣe sírú ilẹ̀ yìí, tá a bá ṣe sírú orílẹ̀-èdè wa, wọ́n ti wá iṣẹ́ fáwọn èèyàn. That is number one.
Job creation.
Job creation. Wọ́n ti create job fáwọn èèyàn.
Direct and indirect.
Méjèèjì, because irú eléyìí sìn tó bá wà ní sìn, àwọn kan náà tún máa wá tí àwọn náà máa sọ pé, "Ah, mo fẹ́ ṣiṣẹ́," máa rí iṣẹ́ ṣe lọ́dọ̀ wọn. That's number one. Ẹlẹ́ẹ̀kejì, wọ́n tún ń ta àwọn nǹkan ẹ̀ṣọ́ wa, wọ́n tún ń promote culture wa, wọ́n promote culture wa ní ìlú tí wọ́n wà.
Kábíyèsí, ẹ bá wa Bá mi lè dání báyìí.
Òun rèé. Wọ́n promote culture wa ní ìlú tó wà yìí. Tá a bá wo gbogbo bíi náà, ẹ rí gbogbo àwọn nǹkan ìpara oríṣiríṣi. Mo tún rí àwọn nǹkan ìpara tilẹ̀ wa náà bíi òrí àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tá à ń lò.
Bí a ká máa Ká máa rìn bọ̀ báyìí, ká máa rọra máa dẹ̀gbẹ́ báyìí, kẹ́ máa kémi báàkì yín sí.
Ṣé ti yé? Tá à ń lò tó dẹ̀ ń ṣe wá lóore. Ẹ wò ó, Indomie wa ni, Indomie wa lè rí, gbogbo àwọn nǹkan wa lè rí. Ẹ wo panla, ẹ wo panla ni, ẹ wò ó, ẹ̀gúsí ni, ẹ̀gúsí ni. Ẹ wò ó, kí ló crayfish, òun lélẹ́yìí tọ̀dọ̀ tiwa. Ẹ wo ata lílọ̀, ata lílọ̀, ata lílọ̀ wa ni. Téèyàn bá fẹ́ dààmú mọ́, tí ò fẹ́ lọ mọ́, ó ti wà ń lílọ̀. Èyí tó tí lọ̀ tá à ń pè ní ata àjọsìn, ata àjọsìn tó ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó ń ṣe yàtọ̀ sí pé ká kàn jẹ́ ata àjọsìn ni, tó ní ọ̀pọ̀lọpọ̀ advantage nílùú ọba ní Manchester. Òun la rí, wọ́n create job fáwọn èèyàn. Nígbà tí mo wọ bí tí mo rí iye èèyàn tó ń bá wọn ṣiṣẹ́ nínú store yìí nìkan, ó jẹ́ ohun ìyàlẹ́nu fún mi. Òun rèé, ṣé ti rí orógùn rèé tó jẹ́ láti ilẹ̀ wa. Téèyàn bá wá fẹ́ cargo anything tó wò pé àwọn fẹ́ cargo kinní kan, mo fẹ́ fẹ́ rò ránṣẹ́, ẹ̀yẹn máa bọ̀ ní Kentus. Kò sírú ẹrù tó wù kó lè fẹ́ fi ránṣẹ́, wàá rí wọn bá ẹ fi ránṣẹ́. Ẹ wò àwọn ohun rèé tá a lè fi ṣe àwọn ọmọ wa lẹ́ṣọ̀ọ́ oríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣiríṣi tá a bá ń fẹ́. Gbogbo àwọn nǹkan wa tá à ń tà òun ni. Ẹ wò èlùbọ́ nì tí wọ́n ti lọ̀ kalẹ̀, èlùbọ́ lẹ rí 5 kg tí wọ́n ti lọ̀ kalẹ̀, 10 kg ní gàrí tí wá ní. Ẹ kí wọ́n tá à ń sọ fún wa nígbà tá a bá ń dáko, tá à ń dáko, tá a wá wo oko tá à ń dá yìí, ó fún wa l'opportunity pé a lè kó àwọn nǹkan yìí wá sókè kù.
Demand and supply.
Demand and supply. Wọ́n ní ìdí ẹ̀ rẹpẹtẹ níbí. Gbogbo àwọn ọmọ wa tí wọ́n jẹ́ ọmọ Yorùbá, wọ́n lè l'opportunity láti máa jẹ oúnjẹ wa, láti fi kọ́ àwọn ọmọ wọn tó jóyìnbó tí wọ́n bí síbí. Gẹ́gẹ́ bí ọmọ tèmi tó wà ní UK, tí bá ti dé UK báyìí, ó ti máa lọ ra èlùbọ́, á ra gàrí, á ra gbogbo ẹ̀ lẹ̀. Fún ara mi ni mo rò ó, ó dẹ̀ jókòó, ó jẹ, ó jẹ tán gan nínú òtútù, ó tún làágùn. Ó ní, "Daddy, I want to take more." Mo tún lọ prepare.
That means pé nǹkan àgbẹ̀ nílé ó ní important fún export tó bá jẹ́ pé ìjọba tí ó jẹ́ ìjọba Yorùbá tó ń ṣiṣẹ́.
Nǹkan àgbẹ̀. Importance tó ní gan ó pọ̀ púpọ̀ jù. Yàtọ̀ sí pé wọ́n ń consume ẹ̀, a tún lè fi ṣe trade by barter. Nǹkan táwa ní rè, àwa náà fẹ́ nǹkan báyìí nílùú wa, ẹ fún àwa náà ní nǹkan yẹn, ẹ má ṣòpò mówó wá. Oúnjẹ táwa kó wọlé wá fún yín, èló ló cost ní ọ̀dọ̀ yín? Kí ni tá a lè fi ṣe? A nídìí nǹkan báyìí, nídìí nǹkan báyìí lókè, àwa nídìí machinery tá a lè lò tá a ní. Ẹ fún wa ní katakata, ẹ fún wa láwọn machinery káwa máa lọ fi ṣàgbẹ̀, káwa máa kó wá, and we make more money. Àwọn ọmọ wa lè gbé ayé ìdẹ̀rùn. Èyí tí àwọn Boko Haram tó ń dà wá láàmú, tó ń bọ́ sínú oko wa, irú yẹn ò ní sí mọ́. Ọkàn wa náà balẹ̀. So kí gbogbo òlú yẹn náà gbọ́dọ̀ wá iṣẹ́ táwọn ọmọ wa máa ṣe. Ẹ wo gàrí, gàrí wa ní o, kò ń ṣe gàrí ilẹ̀ yìí o, gàrí wa tí wọ́n lọ̀ látara ẹ̀gẹ́. Irú àwa tá a dáko ẹ̀gẹ́ ń sìn rẹpẹtẹ ń sìn, ó lè dọ̀lá káwọ́ pé epo ẹ̀gẹ́ tèmi náà tó bá ti wù ú.
Aago 1 ló lù, a dẹ̀ rí pé àwọn èèyàn wà lẹ́nu iṣẹ́ lẹ́yìn yín. Ká jáde ká kọ̀ wo ṣé àwọn èèyàn kí ni wọ́n ń ṣe gan nílé iwájú iléeṣẹ́ yìí, torí pé gbogbo nǹkan ló ń work fúnra wọn. Tí a bá wo iléeṣẹ́ náà, a rí pé kí lẹ pè sà?
Bus station, very mighty one, very mighty bus station. Òun lè wò ó wà lẹ́gbẹ̀ẹ́ Middleton shopping center, shopping center tún wà lẹ́gbẹ̀ẹ́.
So fún ẹni tó ń bọ̀ sí iléeṣẹ́ yìí.
Ó wà lẹ́gbẹ̀ẹ́ Middleton shopping center. Òun lẹ̀ ń wò yìí. Ó dẹ̀ tún wà ní central iwájú station gangan, iwájú station ní Manchester.
So that means pé gbogbo àwọn tó ń gbé lágbègbè yìí.
Tẹ́ ń gbé lágbègbè yìí pátápátá, ẹ jáde wá, ẹ jáde wá, ẹ̀yin náà ẹ wá wò ó. Pé nǹkan tí wọ́n tó tún wá yà mí lẹ́nu ni pé nǹkan tí wọ́n tún wá cheap ju gbogbo àwọn yòókù lọ. Kò wá sí ní tẹ́ wá débi tẹ́ ẹ̀ rí, tẹ́ ẹ̀ bá ti pé àyè nǹkan yóò sílẹ̀ lẹ́nu, ẹ fún wa ní wákàtí mélòó kan, lójú ẹsẹ̀ ló máa débí. So Kentus Ventures, gbogbo wa pátápátá, Kentus World, ẹ jẹ́ ká wá. Kò sí foodstuff ta nídìí bí tó jẹ́ Nigerian food. Kódà tẹ́ bá fẹ́ gbé wá, tẹ́ nídìí nǹkan kan láti gbé lọ lé tàbí tẹ́ tún fẹ́ gbé wọlé wá, ẹ̀yin ẹ dọ́dọ̀ tí wọ́n kàn sọ fún wọn, gbélé wọn lọ́wọ́. Ká tó ṣẹ́jú pẹ́, ó ti dé Nàìjíríà.
Èyí tó wà ní Nàìjíríà kan tó ṣẹ́jú pẹ́, ó ti débi. So gbogbo wa pátá la gbọ́dọ̀ gbìyànjú, la gbọ́dọ̀ ṣe àwọn nǹkan yìí. Ẹ jẹ́ ká wá sí Kentos Ventures.
Ṣé nítorí eléyìí ni irú ìyá wa yìí ni ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá ṣe mú wọn nígbà àyà?
Bẹ́ẹ̀ ni, ó pẹ̀lú nígbà táwọn bá ń wò pé ah, irú táwọn ń ṣe yìí, tí àwọn àtàbárí àwọn èrò tó pọ̀ tó lè máa ṣe irú eléyìí tí wọn ò dẹ̀ pa wọ́n tó bọ́ sínú oko, ó ti create iṣẹ́ fáwọn èèyàn. Ó wá jẹ́ kó mú wọn lọ́mú pé ah ah, tá a bá nírú nǹkan àwọn àlùmọ́nì báyìí nílẹ̀ wa tá a lè lò, tá a lè sáré kó gbé ọ̀gá àfi igbá fáwọn tọ́lọ́mù bẹ́ẹ̀ fún wa lọ́fẹ̀ẹ́ lófò, kí ló ṣe wá tá a wá sílẹ̀ yìí, tá a wá wò pé nǹkan ó jẹ́ kó wá mú wọn lọ́kàn pé ah, ìyà ò gbọ́dọ̀ jẹ wá mọ́, wọn ò gbọ́dọ̀ pa àwọn ọmọ wa mọ́, wọn ò gbọ́dọ̀ fìyà jẹ àwọn bàbá wa àtàwọn ìyá wa. Eléyìí ló wọ́n máa fi àwọn náà lọ́kàn balẹ̀ pé ẹ jẹ́ ká wọlé, ká lọ wá, ká lọ sí ìlú yìí, ká tó lọ wá àwọn nǹkan bí ká káwọn èèyàn wa wọlé kan ṣe gbogbo ẹwọ ọ̀gẹ̀dẹ̀ tó ṣe fine. Ẹ wò tó máa fi lọ́jọ́ 2, ọjọ́ 3, àárí pé àwọn ọ̀gẹ̀dẹ̀ ìyá ti máa.
Ẹ wá tún ṣẹlẹ̀ ní pé àwọn ọ̀gẹ̀dẹ̀ kò ń ṣe Nàìjíríà ló ti ń kó wá.
Ẹ ṣeun.
Àwa dẹ̀ la súnmọ́ ibi báyìí ju ibi tó ti ń kó wá lọ.
Ṣe ń gbọ́ ṣe rí ibi kan ló ti ń kó wá?
No, kò ń ṣe bíbáyìí, kò ń ṣe Nàìjíríà ló ti ń kó wá.
Ọ̀gẹ̀dẹ̀ tiwa náà dẹ̀ tóbi báyìí tó tún da, táwa dẹ̀ tún súnmọ́ wọn ní UK.
Àwọn kìnìún ló kó wa kan ṣe Nàìjíríà nínú.
A mọ̀
Tó bá jẹ́ pé táwa náà ní ni táwa náà ní tá a fi táwọn ìjọba wa fi wá lọ́kàn balẹ̀ ta nílẹ̀ Yorùbá wa, ó yẹ káwa náà ká lè ṣe gbogbo eléyìí.
Ẹ ṣé.
Kentos Ventures, ẹ mọ̀ bọ̀ ní kíákíá.
Ẹ ṣé gan ni, bàbá wa. Ẹ jẹ́ ká wá bá ìyá wa náà sọ̀rọ̀, ìyá wa, ìyáàfin Kentos. Lákọ̀ọ́kọ́, àdúpẹ́ pé látìgbà tá a ti ń wá Manchester, ẹnu ẹnu náà la ní àfi máa dé bíbá ọba wa kábíyèsí ló wá ní lénìí lénìí ẹ̀ka tó náà máa kúrò nínú Manchester, torí bàbá wa lóyè Ìgbòho gan ń bẹ ní Manchester. Bá sì kò bá dẹ̀ tó, mo mọ̀ pé wàá délé iṣẹ́ yìí láti wá bá wa sọ pé àlùbáríkà tó jù kó túbọ̀ máa wọnú ilé iṣẹ́ yìí lọ. A fẹ́ kí ilé iṣẹ́ yìí kó ní more branches lọ sí Liverpool, Blackpool, títí dé gbogbo agbègbè yẹn. Ẹ wá máa bọ̀ ní London so that kí a lè jẹ́ kí ó gbèrè sí. Kí ni ìdí tí ẹ ṣe kọ́kọ́ dá ilé iṣẹ́ yìí sílẹ̀?
Ní Manchester.
Yeah, I mean, whether ní Manchester lẹ ti bẹ̀rẹ̀ ni o, but kí nìkan tó wà sọ́kàn yín? Mo mọ̀ pé gbogbo wa ti ṣiṣẹ́ tó pọ̀, voice wa ti overwork, but à ní stress yín púpọ̀.
Mo kí gbogbo ilé, ẹ má bínú fún voice mi. Orúkọ tèmi náà ní Kẹ́hìndé Àbẹ̀bí Igi Àdùbí Kentos. Èmi ní Olódùmarè gbowó ẹ̀dá iléeṣẹ́ Kentos sílẹ̀. Ìdí tí mo lè ṣe dá iléeṣẹ́ sílẹ̀ ni wípé mo fẹ́ràn òwò ṣíṣe gan. Ohun tí mo dẹ̀ rí òun ní business management, ṣùgbọ́n láti kékeré mi pé àgbẹ̀ nílẹ̀ Oòduà lórí nílẹ̀ Yorùbá tí Nàìjíríà ṣalákòóso ẹ̀ tó dẹ̀ máa filẹ̀ láìpẹ́, tó jẹ́ pé a máa di Oòduà, òun ni pé mo ṣe owó. Ìyá tó bí mi, owó ló ń ṣe, wọ́n ń ta ọjà ni. Bàbá tó bí mi, jagunjagun ni, ṣùgbọ́n ìyá mi ó fẹ́ràn òwò ṣíṣe púpọ̀. Ó dẹ̀ fi iṣẹ́ òwò ó fi kọ́ wa, tó fi jẹ́ pé gbogbo ibi tá a bá dé, a máa ń fẹ́ ṣe káràkátà, ká ṣe òwò. Mo ṣiṣẹ́ ní Dalẹ́kọ̀ dáadáa pẹ̀lú àwọn ṣàṣàǹgẹ̀lẹ̀ tí wọ́n ń ṣe, tí wọ́n ń pètè rice. Láti bẹ̀ ni mo ti ní àwọn inspiration oríṣiríṣi. Kódà mo ṣiṣẹ́ ní iléeṣẹ́ tó ti ń ṣe irun, tó jẹ́ pé ní Palm Avenue ní Soga Plaza lọ́la tí kọ́lọ́bà mi kẹ́ màmá náà, tó jẹ́ pé ó gbé òru. Mo dẹ̀ nífẹ̀ẹ́ pé kéèyàn lè ní business tiẹ̀, kéèyàn ní ilé iṣẹ́ tó jẹ́ pé àwọn èèyàn míì gan wọ́n máa ṣàǹfààní nǹkan tiwantiwa wa máa gbèrú sí i, á máa gòkè, tí ó ṣe pa máa depend lórí manufacture àwọn òyìnbó, tó jẹ́ pé àwa gan á lè máa manufacture nǹkan tiwa, á dẹ̀ máa tà á, á dẹ̀ máa di owó fún wa, torí pé ilẹ̀ wa, ilẹ̀ alájẹ, ilẹ̀ olówó ni. Ìdí rẹ̀ tí mo fi wá wò pé gbogbo iṣẹ́ yòówù tí n bá máa ṣe nílùú òyìnbó, mo láti gbé àṣà àti ìdúró láti ṣe business, láti máa ta ohun ilẹ̀ wa, torí pé mo mọ̀ pé Yorùbá Nation máa di orílẹ̀-èdè láìpẹ́. Àwọn nǹkan wà, nǹkan ilẹ̀ wa, iṣu ní, ẹ̀gẹ́ ní, pákí ní, plantain ní, gbogbo nǹkan ilẹ̀ wa, atare ní, orógbó ní, kòkó ní, obì ní, gbogbo ẹ̀ pátá ló wúlò all over the world. Kentos dẹ̀ máa pẹ̀lú ìkan tó máa gbé káàkiri gbogbo àgbáyé láṣẹ Èdùmàrè.
Ẹ bẹ́ẹ̀ dẹ̀ ló ṣe máa rí. A wá gúnlẹ̀ sí Manchester nítorí pé Manchester ni èmi ń gbé báyìí. Mo gbé London for many years, but nísìnyí Manchester ni àtẹ̀dó sí láti bí 15 years to 17 years ago. Mo dẹ̀ ti ń ṣe business yìí náà ní Manchester, ó ti pẹ́, láti bí 2009 láti wà àti ní shop, different different shop. Ṣùgbọ́n bí ògo ti jẹ́ ti Ọlọ́run, láìpẹ́ a máa ní branches káàkiri North West yìí, Leeds ní, Liverpool ní. Olódùmarè ó ń gba owó wa láti fi gbé àwọn ọjà wa tó jẹ́ tilẹ̀ Yorùbá kalẹ̀. A dẹ̀ ti máa ní branches lágbára lọ́wọ́ Ọlọ́run. À ń pètò ẹ̀ lọ́wọ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ darapọ̀ pẹ̀lú wa, tẹ́ fẹ́ partner, ẹ lè kàn sí wa, a wà available. Tàbí gbogbo ẹ̀yin tẹ́ bá ní supply, tẹ́ fẹ́ supply wa, a wà available. Ẹ kàn sí wa lórí 07570320030. Tẹ́ bá lọ sí orí Google, www.kentos.com, ẹ máa rí wa níbẹ̀. Ẹ pè nọ́mbà wa, á dá yín lóhùn. Oríṣiríṣi owó tó jẹ́ tilẹ̀ wa òun la fẹ́, tó jẹ́ aṣaralóore, aṣe ẹnu lóore, gbogbo nǹkan lẹ́wà òun la wá fẹ́, tó jẹ́ tilẹ̀ Yorùbá la fẹ́ gbé lárugẹ. Ọlọ́run Ọba Elédùmarè á dẹ̀ fún wa ṣe. Ẹ ṣé púpọ̀, ẹ má bínú, ẹ bá manage voice mi.
Ẹ ṣé gan ni, thank you.
Àmọ̀ pé NEPA ló múná lọ. Have courage.
Tó ibi tá a máa rí ètò náà tí a fi ń dúpẹ́ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pé iléeṣẹ́ náà, Ọlọ́run Elédùmarè á jẹ́ kí àwa ìran ọmọ aládé ká túbọ̀ lè ṣe dáadáa fúnra wa, torí pé ara ń ta ṣe ń sọ pé a fẹ́ dá dúró sódà ìwọ tó wà Nàìjíríà tí ò rí nǹkan kan ṣe, tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ti dúró, wàá kọ́ máa supply Kentos ní container container of iṣu, àgbàdo, kò ń ṣe tí gbogbo àwọn Fúlàní ń jẹ káàkiri. Mo kí bàbá wa kábíyèsí, mo kí gbogbo èèyàn ọmọ Yorùbá o, mo kí Gbẹ̀du Magazine, a kí Alhaji àwọn wá láti ìlú Amẹ́ríkà, a kí gbogbo èèyàn ará Manchester o pé aṣọ́pọ̀lọpọ̀ o. Bẹ́ẹ̀ bá fẹ́ agogo, kò sí tọ́ ní gbogbo ẹ̀ ni wọ́n ní níbí báyìí. So, and on that note, have a very good afternoon and bye for now.